Ìdààmú dé bá ẹgbẹ́ òṣèlú Labour nípìnlẹ̀ Ogun. Òkùpẹ́ àti Arábàmbí ní kò sẹ́ni tó lè láwọn lẹ́gbẹ́. Títí di àkókò tá à ń kọ ìròyìn yìí lọ́wọ́ ní nǹkan kò fi rọgbọ fún ẹgbẹ́ òṣèlú Labour ti ìpínlẹ̀ Ogun. Bí nǹkan sì ṣe ń lọ yìí, ó ṣeé ṣe kí wọ́n má kópa nínú ìbò tó ń bọ̀ nítorí ibi tí ọ̀rọ̀ náà dé, ojúmọ́ kan wàhálà kan ni wọ́n ń bá káàkiri. Làwọn èèyàn bá sọ pé orí ẹgbẹ́ òṣèlú ADC ló mú wọn. Ní gbogbo ọ̀sẹ̀ tó kọjá lọ́hùn-ún làwọn ọmọ ẹgbẹ́ òṣèlú yìí dojú ìjà kọ ara wọn tí wọ́n sì dá ara wọn dúró nínú ẹgbẹ́ yìí. Michael Asade tó jẹ́ alága ẹgbẹ́ náà nípìnlẹ̀ Ogun ló kọ́kọ́ kéde pé àwọn ti lé Dọ́yìn Òkùpẹ́ tó jẹ́ alákòóso àgbà fún ìpolongo olùdíje ààrẹ ẹgbẹ́ wọn, ìyẹn Peter Obi, àtàwọn 10 míì dànù. Ẹ̀sùn tí wọ́n sì fi kàn wọ́n ni pé wọ́n ṣe àṣemáṣe nípa ṣíṣe owó ẹgbẹ́ báṣubàṣu. Níbi ìpàdé tí wọ́n ṣe pẹ̀lú àwọn oníròyìn ni wọ́n ti kéde pé àwọn èèyàn náà kì í ṣe ọmọ ẹgbẹ́ wọn mọ́ nítorí ó ní wọ́n ṣe àwọn nǹkan tó lòdì sí ẹgbẹ́. Asade yìí àti Àbáyọ̀mí Arábàmbí tó jẹ́ akọ̀wé olùpolongo fẹ́gbẹ́ ọ̀hún ni wọ́n jọ báwọn oníròyìn sọ̀rọ̀ lọ́jọ́ náà. Wọ́n ní gbogbo ọ̀nà tó yẹ kí Òkùpẹ́ lò láti fi di ọmọ ẹgbẹ́ nílànà àti òfin tiwọn, wọ́n kùnà láti san owó gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ láti nǹkan bíi oṣù 6 sẹ́yìn tí kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n tún fẹ̀sùn kàn án lórí bí ó ṣe ná owó ẹgbẹ́ tí wọ́n fún un láti kó àwọn èèyàn lọ sí ìwọ́de tí wọ́n ṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìnákúnàá tí kò sì so èso rere. Ni wọ́n bá ké sí alága ẹgbẹ́ náà lápapọ̀ Julius Abure àti olùdíje ààrẹ wọn Peter Obi láti tètè wá ẹlòmí-ín sí ipò tí ọkùnrin náà. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, ṣe ni àtẹ̀jáde mi-ín tún jáde láti ìlú Àbújá pé tí àpò àwọn tí wọ́n sọ̀rọ̀ ni wọ́n sọ ọ́ sí nítorí digbí ni àwọn wà lẹ́yìn Dọ́yìn Òkùpẹ́ gẹ́gẹ́ bíi alákòóso àgbà fún ìpolongo ààrẹ wọn. Èyí ni wọ́n sì ń fà lọ́wọ́ tí àwọn igun kan nínú ẹgbẹ́ òṣèlú Labour yìí tún fi kéde lọ́jọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá bákan náà pé àwọn ti fòfin de akọ̀wé olùpolongo ẹgbẹ́ náà lápapọ̀, ìyẹn Àbáyọ̀mí Arábàmbí, àti alága ẹgbẹ́ náà nípìnlẹ̀ Ogun Michael Asade àti akọ̀wé ẹ̀ Michael Fèyísọ́lá. Olóyè Lukman Jagun tó jẹ́ igbákejì alága ẹgbẹ́ yìí ló kéde ọ̀hún. Ó ní àwọn gbé ìgbésẹ̀ yìí lórí ìwà àgàbàgebè tí wọ́n sọ pé àwọn èèyàn ọ̀hún ń hù sí ẹgbẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n tún sọ pé àwọn gba Dọ́yìn Òkùpẹ́ bíi ọmọ ẹgbẹ́ wọn tí kò sí nǹkan tó lè yẹ. Bẹ́ẹ̀ ló sọ pé àwọn olóyè ẹgbẹ́ náà ti dábàá pé kí àwọn olóyè ẹgbẹ́ lápapọ̀ gbé ìgbìmọ̀ kan dìde tí yóò wádìí àwọn ọmọ ẹgbẹ́ tí wọ́n fòfin dè àti Arábàmbí tó jẹ́ adelé akọ̀wé olùpolongo ẹgbẹ́ ọ̀hún lórí àwọn akitiyan àgàbàgebè tí wọ́n ṣe náà. Igbákejì alága náà sọ pé àwọn gbé ìgbésẹ̀ yìí lórí àwọn ẹ̀sùn ọlọ́kan-ò-jọ̀kan tí wọ́n fi kan àwọn èèyàn ọ̀hún nípa lílẹ̀dí àpò pọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC nípìnlẹ̀ Ogun àtàwọn ìwà míì. Ìyẹn nìkan kọ́ lógún tí wọ́n sọ pé ó báwọn ẹgbẹ́ òṣèlú yìí fínra nítorí títí di àkókò yìí lọ́pọ̀ àwọn olùdíje wọn kò tí ì mọ ibi tí wọ́n ń lọ nípa ìbò tó ń bọ̀. Bẹ́ẹ̀ ló sì jẹ́ pé ìdájọ́ ilé-ẹjọ́ ni wọ́n dúró dè. Ìdí nìyí tó fi jẹ́ pé ọ̀pọ̀ àwọn olùdíje Labour ni wọn kò tí ì lè jáde síta láti polongo ìbò, tí wọ́n sì ń da ẹ̀bi gbogbo ọ̀rọ̀ yìí lé akọ̀wé olùpolongo ẹgbẹ́ wọn lápapọ̀ tó tún ti fìgbà kan jẹ́ alága ẹgbẹ́ náà, Àbáyọ̀mí Arábàmbí. Ní báyìí, àwọn èèyàn ti sọ pé ọ̀rọ̀ náà kò rújú nítorí èpè ẹgbẹ́ òṣèlú ADC ìpínlẹ̀ náà ló ń jà wọ́n, nítorí wọ́n ní Labour yìí ló fa ara wọn kalẹ̀ fẹ́gbẹ́ òṣèlú mi-ín Láti lò wọ́n, tí wọ́n fi gbé ẹgbẹ́ náà lọ sílé-ẹjọ́, èyí tí wọ́n lọ ti wà nílé-ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn.